Just exercise little patience while I share my screen back. I believe you are getting value. If you are getting value, please type value on the chat box. If you are getting value, type value on the chat box. Type value on the chat box. Okay. I believe you all can see my screen round right now. So on this part of the ongoing training, like I said, we'll be looking at the relationship between knowledge, wisdom, and understanding. Number one, about knowledge. Knowledge makes you intelligent. Ìmọ̀, ó máa ń jẹ́ kí orí òyìn pé, àmọ́ kìí ṣe gbogbo ẹni tórí rẹ̀ pé ló ń soríire. Kìí ṣe gbogbo ẹni tórí ẹ̀ pé tó wà intelligent ló ń ṣàṣeyọrí. Because knowledge, what you know, does not make you successful. It keeps you relaxed. Téèyàn bá nímọ̀ nípa kan, ìyẹn ò já sí pé kéèyàn lè ṣe kó gbégbèsè lórí ìmọ̀ yẹn. La fi máa ń sọ pé the largest gap in life is between knowing and doing. When you know something and you do not apply it, you will only know it for knowing sake. It doesn't make you successful. It is not all the first class that are rich. There are many first class holders, people with good grades, people with master degree that are wretched, like a church rat, that are poor, or mosque rats, because kò sí ní tẹ́kùtẹ́ fẹ́ jẹ ní mọ́sálásí àti ní church, kò sí kitchen bẹ́ẹ̀. Jọba lọ jẹjẹ, wọ́n sì máa sọ pé as poor as church rats. So you can as well say as poor as church and mosque rats, because they have knowledge and knowledge keeps them relaxed. Knowledge, what you know, makes you not to seek. Tẹ́ ẹ bá nímọ̀, if he's not careful, he may not want to seek further knowledge. A máa ṣẹ̀ṣẹ̀ pé òun ti mọ̀. It is a very dangerous act. What you know makes you not to find, because it is only those people that seek that will find. Like Jim Rohn will tell you, discovery is reserved for searchers. Findings is reserved for searchers. Èèyàn tó bá ń wá mọ̀ ló máa ń rí mọ̀. Èèyàn tó bá ń wá ọ̀nà bí ó ṣe dolówó ló máa ń dolówó. Èèyàn tó bá ń wá ọ̀nà bí ó ṣe dọlọ́rọ̀ ló máa ń dọlọ́rọ̀. Ọkàn jòkó tẹ́tẹ́rẹ́. Òun retí péjọ kan, ó hewo. Ah, just playing. What you know makes you not to take action. There are many people that know that they need to invite people into this business and they are not doing it and they are expecting results. Wọ́n register, wọ́n jókòó sílé, and because we said we are going to support you, we are going to mentor you, and when you have two or three people, both sides of your business, and they are doing well, you can continue to earn for life. So they hope to be lucky. They are looking for ọbẹ̀ tó ti jiná. Wọ́n wá wọ̀nyẹn tí wọ́n jágbà, wọ́n wá ẹni tó ti develop. Sọ́kàn wọlé sí business wọn táwọn ò ní ṣe nǹkan kan mọ́. What you have is knowledge, half-baked knowledge. If you have understanding, ó yẹ kó mọ̀ pé àṣekún lówó. We have to continue to be productive. Ẹni yẹn lack understanding or they lack wisdom. Now, about not understanding, this is an higher level of knowledge. Success comes from understanding. Téèyàn bá ní àgbọ́yé ìmọ̀ ni ìmọ̀ tó máa ń wúlò fún yàn. Understanding makes you to know what you stand to gain. Ẹni tó bá nímọ̀ nípa nǹkan tó yẹ kó ṣe, ó dẹ̀ mọ̀ pé tóun bá ṣe yóò fún un láǹfààní, ó ti ní understanding nìyẹn, ó ṣeéṣe kẹ́ni yẹn gbégbèsè. Èèyàn tó ò bá ní understanding ò ní gbégbèsè. It makes you to seek. It makes you to find success. It is only those that seek success that will eventually find success. It is understanding that will prompt you to seek. Tó bá rẹ̀yàn, ẹni tó bá ní knowledge pé ó yẹ kóhun lọ hospital, knowledge lásán ló ní, kò ní lọ hospital. Àmọ́ ẹni tó bá ní understanding yóò mọ̀ pé òun ó manage ara òun lọ hospital báyìí ni, àbí kóhun pe ẹnìkan tí ó wàá gbé òun lọ hospital. Understanding yóò fún yín pé à máa ń pèèyàn ní nígbà tó o lẹ́sẹ̀ tó lè fi rìn lọ́sípítù tó ti rìn ọ̀hún, ó gbìyànjú pé ẹ lọ bá ń pe lágbájá wá, ẹ dákẹ́ wá gbé mi lọ hospital. Understanding nìyẹn. Eventually yóò wá rí wòsàn. Ó mọ ó nímọ̀ nípa business yìí, gbéra rẹ lọ. Understanding ló sọ fún ọ pé gbéra rẹ jùlẹ̀ fẹ́nìkan kó máa mentor rẹ, máa ṣe kúbẹ́kúbẹ́ fún, máa ṣe yẹsàyẹsà fún, kí máa lè sọ̀kalẹ̀ sí wọn náà la.
It pushes you to take action. Understanding is the source and the reason for initial achievement. Láti understanding lẹ́yìn tí máa ń bẹ̀rẹ̀ sí ṣe àṣeyọrí. Ìbẹ̀rẹ̀ ni o. Ìbẹ̀rẹ̀ ni, not understanding. Ìbẹ̀rẹ̀ ni. It is a source and the reason for initial achievements. Ká achievement yẹn kó wá lè dodidi, kó lè tọ́jọ́, you have to take further step to gaining wisdom. Only wisdom makes your success sustainable. Only wisdom. Can you see the relationship between knowledge, understanding, and wisdom now? Now let's talk more about wisdom. A ti sọ nípa wisdom díẹ̀ lánàá, the last module. Wisdom sustains success. Wisdom, ọgbọ́n àtòyé, làákàyè, òun ní máa ń jẹ́ kí oríire tọ́jọ́ lọ́wọ́ èèyàn. Àìmọye àwọn tí wọ́n nímọ̀ nípa business yìí, tí wọ́n dẹ̀ ní understanding nípa business yìí níwọ̀nba, ìwọ̀nba tí wọ́n wá nìyẹn, wọn ò gbìyànjú further kó kún tó káwọn fi wá ní ká fi lè máa pè é ní wisdom. Lónìí, wọ́n ti dà gbági. Wọn ò ní wisdom torí pé wọn knowledge wọn ò grow, kò manifest láti di wisdom. They lost out. Their business crashed. Ó crashed. They failed woefully. Wọn ò dẹ̀ mọ bí wọ́n ṣe tún tò. Wọn ò mọ bí wọ́n ṣe tún tò. Ká ní pé knowledge wọn bá kún tó ni kó tó wá tó nígbà tí knowledge bá kún ní ó tó wá di wisdom. Ìgbà ní wisdom wọn bẹ̀rẹ̀ sí bọ̀ sọ̀kalẹ̀. Ìgbà tí knowledge ò kún tó, wọn ò lè júra wọn kalẹ̀ láti lọ find the mentor, láti confess their sin, láti declare their ignorance and start afresh. Wisdom gives deeper insight into reality of life. Deeper insights. Téèyàn bá nímọ̀ tó mú un lò, tó wá lágbára, tí knowledge yẹn tó di agbára fún, ó wá ń lò, ó ń lò, ó wá ń ga, agbára rẹ̀ wá ń fẹ̀ sí, ó wá ń fẹ̀ sí. Wisdom ni ó sọ fún ọ pé máa ṣe jẹ́jẹ́, wípé àìwá lo agbára nílòkulò. Tó bá ti bẹ̀rẹ̀ sí lo agbára rẹ nílòkulò, ó mì pé o lack wisdom nìyẹn. Agbára yẹn ò lè tọ́jọ́ lọ́wọ́ ẹni yẹn. Ọlọ́run fún ẹ lágbára, ìwọ ló mú lágbájá wọlé, ó bẹ̀rẹ̀ sí jí product ẹ̀, ó ń ṣe kit orientation, ó ti yọ product kalẹ̀, ó lóun fẹ́ ṣe business launch, ó ṣe dá wíwì nítorí pé ó ti di giant. Ó bẹ̀rẹ̀ sí winch out àwọn ọmọlẹ́yìn rẹ nítorí owó tó fẹ́ ná. Òun lágbára rẹ, òun lọ ń ṣiṣẹ́ lórí matching leg nìkan, ó support wọn mọ́. Kì í ṣe pé báyà ní ṣe pé kí wọ́n lè grow ló fi encourage wọn láti máa ṣe nǹkan kan láti ṣe jàmbá fún wọn ni. Ó tún mọ̀ ọmọ ìfún jáyàn gbà lẹ́yìn wọn. Ó ti lágbára, ó ti wá ń ṣe agbára yẹn lò. You lack wisdom. Agbára yẹn ò lè tọ́jọ́ lọ́wọ́ ẹni yẹn. So it is wisdom that gives you deeper insight into reality. It creates generational wealth. Tó o bá lo knowledge and understanding tó Ọlọ́run bá fún ẹ dáadáa, ìbùkún Ọlọ́run wá sọ̀kalẹ̀ lórí ẹ̀. God will now bless that knowledge and understanding, and it will grant you wisdom. And with wisdom, you can build generational wealth with wisdom. Take a look at this. We have been treating this for years. The cash flow quadrant, the four ways to produce income. Àwọn kan ní knowledge nípa nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí. Wọ́n mọ̀ pé táwọn bá fẹ́ jẹun, máa gbọ́ o, wọ́n mọ̀ pé táwọn bá fẹ́ máa jẹun, táwọn bá fẹ́ máa rówó, àwọn ní láti wáṣẹ́. Àkọ́kọ́ náà, àwọn láti kọ́ṣẹ́, kó dẹ̀ wáṣẹ́ máa ṣiṣẹ́, àbí kóhun dá owó lẹ̀ fún ara wọn, àbí kóhun dá owó ńláńlá lẹ̀ kọ́ a lè pè ní company láti create wealth. Ó dẹ̀ mọ̀ pé òun nídìí owó ńláńlá, òun ọ̀dẹ̀ lágbára owó ńláńlá. Ó wù ú náà kó di investor, kò lówó ńláńlá tó lè fi di investor. Ẹni tó bá ní understanding ipe téèyàn bá nímọ̀, èèyàn máa ń apply ìmọ̀ ni, òun ni ó gbọ́n páálí rẹ̀ pẹ́pẹ́pẹ́ tí ó lọ fi wáṣẹ́, yóò dẹ̀ máa ṣiṣẹ́, yóò dẹ̀ máa ṣe dáadáa, yóò máa fòótọ́ ṣe, yóò máa nígbìyànjú, kò ní yọ̀lẹ títí tí opportunity ó fi dé fún un, tóun náà fi lè dá dúró. Tó bá wá dá dúró, tó ń rí lò, tó ń rí ṣe, ó mì pé ó ti ń apply understanding ẹ̀ dáadáa, ó ti ń di blessing fún, ó ti ń create richness fún ara rẹ̀. Tó bá wá ṣe pẹ̀lú wisdom wípé, ah, lóòótọ́ Ọlọ́run bá ti kẹ́ mi, Mo ti nímọ̀, mo ti ń dá ìmọ̀ mi lò, mo ti ní business, mo ti ní business ara mi, mo ti ń dá business ara mi ṣe, èmi lọ̀gá ara mi. Àmọ́ o, tí mo bá ń ṣiṣẹ́ lọ lémi nìkan yìí, yóò mọ̀ padà rẹ̀ mí. Tó bá mọ̀ ìyá kò mọ̀ ní ságbára mọ́. Ẹni yẹn, ó ti ní wisdom nìyẹn. Ìmọ̀ rẹ̀ ti kún, ká sọ pé ìmọ̀ rẹ̀ ti kún. Tó tí wisdom bá wá bẹ̀rẹ̀ sí sọ̀kalẹ̀ sí i la, yóò mọ̀ wá ṣe owó tó ń save, yóò ti máa save owó tó ń save yẹn, yóò mọ̀ wá fi gbin nǹkan kalẹ̀, yóò mọ̀ lọ register company ńláńlá, yóò mọ̀ lọ nímọ̀, yóò mọ̀ wá mọ̀ nípa bóòlù ẹ̀yẹn ṣe ń dá, bóòlù ẹ̀yẹn ṣe ń kó èèyàn jọ, bóòlù ẹ̀yẹn ṣe ń operate company. Yóò mọ̀ seek a targeted relationship with the likes of people tó fẹ́ dàbí tiwọn. Yóò máa rìn tó àwọn tó ti débi tóun lọ. Eventually, yóò wá fi wisdom tiẹ̀ náà gbé business ara rẹ̀ kalẹ̀, and he will not be able to create wealth. When you are in this business too, ó mọ̀ pé iṣẹ́ tó ń ṣe kò lè là ẹ́, kódà kò tó ẹ jẹ, tí ẹ bá ṣe other source of sustenance míì tó ń wá from outside. Iṣẹ́ tó ń ṣe ò tó ẹ jẹ, tí ẹ bá ṣe tips àbí deals tó ń ṣe níbi iṣẹ́, tí ẹ bá ṣe pé ìyàwó rẹ tó ń support ẹ, ọmọ pówó rẹ ò tó ẹ jẹ, tí ẹ bá sọkọ rẹ tó ń support ẹ, ọlọ́mọdé ara burú, tọkọ rẹ ò bá sí mọ́, ọmọ pé tó ń ṣe níṣẹ́ ò tó ẹ jẹ, and yet you are not seeking out other sources of income. You are not trying to create side hustle, or you have created side hustle, like you are in this business, but you are not working hard to make it work. You are not seeking knowledge to break through. You are not seeking mentorship. You only have knowledge. If you have understanding at all, it is little understanding. If you have a good understanding, you will start to seek mentorship. And when you finally have wisdom, you will follow a mentor with all your heart so that you can gain more wisdom and become independent. Tó bá ń ṣe business yìí débì kan, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ìmọ̀ dẹ̀ ti sọ̀kalẹ̀ sí ọ lára, àwọn èèyàn dẹ̀ ti ń sarajọ, ó wá kù kó o ní wisdom láti take a risk to go full time, but you refuse to apply the wisdom of taking the risk to go full time. Guess what will happen to you? You see the little number, sizable number of people you have in your team that is giving you 50,000 naira constantly, 100,000 naira constantly. You will lose it back because you fail to apply wisdom. Wisdom ṣe pàtàkì gan. So pray for God to give you knowledge, understanding, and wisdom. Now, here are some six to seven wisdom. I think I later made it to seven. Seven wisdom required for success in network marketing. And that's why I'm going to be wrapping it up for today. Please make sure you pay attention. Very important. Are you ready? If you are ready, type yes, yes. If you are ready, type yes, yes. Six to seven wisdom required for success in network marketing. Number one, you must know your why. You must know your why. It's a wisdom. Kéèyàn mọ ìdí tó fi ní láti ṣe business yìí, kó dẹ̀ ṣe dáadáa. Tẹ́ bá ti rẹ́ni tí bá ń sọ̀rọ̀ nípa network marketing, ó ti register sí business yìí, Ọlọ́run ti kẹ́, ó ti rí náà rí, ó ti register, ó wá ń take pride níbi pé wọn ò ráyè. Ẹ èmi ò ráyè ni, èmi máa ń busy gan ni, mo ń busy, èmi ò ráyè. À ní mo ti wá ráyè àti mo wá sọ́fíìsì yín wù ni, kò sáyè, kò sáyè. Ó wá ń take pride nípa pé wọn ò ráyè, wọn ò ráyè. He does not know the reason why he need to create time. He does not know the reason why he has to do the business. That person lacks understanding. Kò ní understanding rárá rárá dépò pé yóò wá ní wisdom. Tó bá ní understanding ni, yóò mọ̀ pé wisdom demands that he creates time for this business. Ó mọ̀ pé tóun ṣe ò lè làwọn, ó mọ̀ pé òun máa crash at the end of the day ni. Àwọn tó ti ṣe bíi ti tòun tí wọ́n retire, ìgbésí ayé wọn ò wù òun. Síbẹ̀síbẹ̀, ó tún wá ń take pride lórí iṣẹ́ yẹn pé wọn ò ráyè ni, wọn ò ráyè ni. Ó wá rí nǹkan tó ṣe tó fi làmìlaka nínú ayé, Wàá fi di ọlọ́rọ̀ is the network marketing is the cheapest way to create wealth. Quote me anywhere, it is the most cheapest way to create wealth. Ọwọ́ ni ẹ ìwọ ń ṣe kíní kan ni, ọwọ́ rò pé kíní kan bàbàrà ló ń ṣe. A whole Bill Gates, a whole Bill Gates, master of course, master of programmer, he has been on the reach of the top 10 richest for more than 2, 3 decades. Ó ní tóun bá lose ọ̀rọ̀ òun lónìí, tóun bá máa bẹ̀rẹ̀ padà kóun fẹ́ create it from the scratch, ó lóun ò ní ṣe coding òun mọ́, òun ò ní ṣe software programming mọ́, ó ní network marketing lòun máa ṣe, because network marketing is the cheapest way to create wealth. If you know your why, you will do it well. When purpose is known, when purpose is not known, abuse is inevitable. You must be teachable and regimented. That is another second wisdom. You must be teachable and regimented. If you have wisdom about this business, if you have knowledge and understanding and wisdom about this business, no matter how high you are from where you are coming from, you will humble yourself and submit yourself to learning from people that are far below your age, from people that are far below your influence. You must be teachable and regimented. Tẹ́ bá ti rẹ́ni tó bá máa ń gbó lídà rẹ̀ lẹ́nu, tí máa ń ṣèṣe pé kí lẹ fẹ́ sọ fún mi, so travel tèmi ni mo ti lọ léèbó náà, mo ti ṣe gbá, mo ti ṣàwo ó, àwọn tó bá ti ń ṣe báyẹn, those people are not teachable. They don't want to be regimented. They lack wisdom. And tẹ́yẹ̀ bá ti lack wisdom, tó bá ní success, success yẹn ò lè tọ́jọ́ lọ́wọ́ rẹ̀ dépò pọ́mọ rẹ̀ máa jogún ẹ̀. Ojú ara rẹ̀ báyìí ní ìwọ̀nba success tó bá ní ó ti crash fún á dẹ̀ tó kò ní rí tò, á gbìyànjú kò ní rí ṣe, á padà dágbá gidi. Téèyàn bá ti wà humble, Ọlọ́run ò ṣe nǹkan fún un. Ẹ̀gbọ́n tó máa ń sọ pé ìgbéraga ló ń síwájú ìparun. Gbogbo ẹni tó bá ti gbéraga yóò padà parun gbẹ̀yìn ìgbésí ayé rẹ̀ ni. That is the meaning. You must be willing to pay the price. It takes wisdom kéèyàn mọ̀ pé ó ti rọ́nà. When you are doing dream chart for people, wọ́n ka ọ̀pọ̀lọpọ̀ oríire táwọn fẹ́ ṣe, àwọn fẹ́ kọ́lé, àwọn fẹ́ ra mọ́tò, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣe kókó bábà sásùn. Tó bá wá sọ fún wọn pé, "Are you willing and ready to do what it takes to achieve all these your dreams?" Ibẹ̀ náà ṣe ẹ̀ẹ́n ní tó ṣẹlẹ̀ ni pé mo máa ń busy gan, èmi ò ráyè, mi ò lè ráyè, ẹ má worry, tó bá ṣe jẹ́ ṣá, màá máa wálẹ̀ kọ̀ọ̀kan. We have done that mistake in the past. We will never entertain that rubbish now. When you are not ready, we are not ready for you. When you are ready, we are ready for you. If you are ready to bring out quality time, we will work with you and support you. You must know that part of the price to pay is to bring out your time. As a part-timer, Tim Sales said, according to Tim Sales, he said you have three assets as a part-timer. You must give your business asset of time. You must give your business asset of attention. Ká ní pé 2 to 4 náà ló sign pẹ̀lú wa. Tó o bá ti ń débi iṣẹ́ báyìí, tó o bá ti ń dé ọ́fíìsì yìí ní 2 o'clock, wá sáré kọjú mọ́ nǹkan tó bá wà ní ó ní máa fi kíyàn káàkiri, máa rìn, máa fẹsẹ̀ gbálẹ̀, kọ́kọ́ waste 30 minutes to one hour kọ́ máa wá jẹun. Òòrùn oúnjẹ jẹ́bi tó ti ń bọ̀ lásìkò tó ti ń lò ń bẹ̀ yẹn, tó bá débi, ó wá gbóúnjẹ jáde, ó wá máa jẹun, ó wá waste one hour, ó wá lọ wá ṣiṣẹ́. You have to give attention to your business, not just the time. You give both time and attention. Number four, wisdom. You must fall in love with network marketing. You must fall in love. It takes wisdom for you to force yourself to love network marketing passionately. Anything you are not passionate about, you can never you do it to create wealth. Passion yóò mú ẹ ṣe nǹkan di lẹ́sùn di òru gànjọ́. Tó bá tún wá jí láàárọ̀, egun ló tún máa dìde láti lọ ṣe láàárọ̀ kùtùkùtù. That is what you do with passion. Irú nǹkan yẹn ló lè ṣe ṣàṣeyọrí. Àmọ́ òun ṣe business, òun ṣe nǹkan, òun ṣe iṣẹ́, ó ti ń sú ẹ, aago 4 òní tìlù, ó ti máa wago. Tó bá jí láàárọ̀ láti máa lọ bí iṣẹ́ báyìí, ọkàn rẹ̀ ga, inú rẹ̀ máa bàjẹ́. Tó bá check BP rẹ̀, ó ti ga. You can never succeed in that kind of thing. So find a way to fall in love. It takes wisdom for somebody to fall in love in network marketing, knowing pé ọ̀nà ọ̀rọ̀ ni fún ẹ, òun náà ló dẹ̀ cheaper jù fún ọ. Okay. Number five, you must go full time. I partly say that a time will come in your business. Tó o bá ti dé stage rẹ, ọkàn rẹ ó sọ fún ẹ pé, ah, pẹ̀lú ìwọ̀nba ìkẹ́ tó ń rí inú business yìí o, ká ní pé kèsì pọ̀ wà engage ibi tó wà ní o, ó bá rí bí ṣe business yìí dáadáa. Ọkàn yẹn ti sọ fún ẹ pé ó dà pé àsìkò ti tó láti fi petty business tó ń ṣe yẹn lẹ̀.
láti fi petty job tó ń ṣe yẹn lẹ̀. If you refuse to accept that wisdom and apply it, and you refuse to go full time, you go back to square one. Number six, you must have a whatever it takes commitment. Whatever it takes. Tọ́ba ní ìtọ́túkà ni o, ó yá. Ẹ tún gbọ́dọ̀ ràwé yìí o, ó yá. Nísìnyí o, mọ́sùmọ́tò la máa fi ṣe business o, ó yá, ó bẹ́ẹ̀ mi náà lára mu. Aago 7 la máa jí dé o, bẹ́ẹ̀ ni. Kódà tó bá láago 5 la máa ṣe kínní, ó yá. Aago 5 ọ̀sán la máa ṣe sẹ́mìtì, ó bá mi lára mu. Whatever it takes mentality nìyẹn. A máa gbàwẹ̀ sí ni o, a máa ṣàdúrà sí ni o, ó yá, ó bá mi lára mu. That is whatever it takes mentality. Then you must have for as long as it takes mentality. One thing is to have whatever it takes mentality. Another thing is to have for as long as it takes. You see some people that will tell you, "Ah, tẹ́ bá dádúró wàhálà tí mo ṣe nínú business ń gbogbo bí báyìí, gbogbo àdúgbò báyìí la máa ń forí já, la máa ń ṣe gbá." Yes, tí màá pe bí mọ́nú, tí màá rìn, tí màá ṣe gbá. Yes, you are doing whatever it takes, but did you do it for as long as it takes? If you refuse to give it enough time, whatever thing you are doing in life, you have to be patient, you have to persevere. If you don't give it enough time, you may lose out eventually. So guys, this is where we're going to end for today. Thank you. God bless you. Over to you, coordinator. This is where we're going to be wrapping it up. I believe you have gained value.